Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbéṣe o. Ó ti ṣẹlẹ̀, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ gbogbo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ mọ̀ wípé àwọn wèrè Fúlàní yìí ṣì ń gbìmọ̀, wọ́n ń gbìyànjú láti rí i pé àwọn mú olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá? Ọpẹ́ o, ọpẹ́ ni fún Olódùmarè, nítorí pé àṣírí àwọn tó fẹ́ ba orúkọ olóyè Ìgbòho ṣá jẹ́, àṣírí wọn ti tú o nítorí owó àbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí àwọn tó jẹ́ pé wọ́n ti ń gbìmọ̀, wọ́n ń pète àti bọ orúkọ ọmọ Adéyẹmọ jẹ́, àṣírí wọn ti tú o. Débi wípé Yorùbá tó sọ pé àṣẹ ni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Pẹ̀lú gbogbo bí olóyè ṣe ń gbìyànjú láti rí wípé ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ oko ẹrú, pẹ̀lú gbogbo bí olóyè ṣe ń tiraka láti rí pé a gba òmìnira wa, ní òmìnira tó jẹ́ wípé tẹrú tọmọ ló máa benefit ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé lára wa tó jẹ́ ọmọ Yorùbá yìí kan náà ló tún ń gbìmọ̀, ló tún ń pète àti bà ti orúkọ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà jẹ́? Ṣùgbọ́n àwọn ò wá mọ̀ wípé ẹni Ọlọ́run ò mú, kò sẹ́dá kan tó lè mú. Ẹni tí Ọlọ́run ò pa, kò sí ẹ̀dá kan tí ó lè pa á. Bẹ́ẹ̀ ni, kò sẹ́dá kan tó lè pa. Wọ́n kàn lè gbìyànjú, wọ́n lè gbìyànjú kó tiraka lásán lásán ni. Òun ni ọ̀rọ̀ wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ń gbìyànjú náà, wọ́n ń ta ipá wọn láti rí i pé àwọn mú ọmọ Adéyẹmọ. Kò sí gbogbo ọ̀nà tí wọn ò gbà, débi wípé wọ́n tún lo, wọ́n fẹ́ lo bàbá Tinubu láti fi lè capture Ìgbòho. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ lo bàbá Tinubu torí wípé wọ́n ti mọ̀ wípé olóyè Ìgbòho ló ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tí Yorùbá bá bọ́, tó bá gba òmìnira, ọ̀nà tí wọ́n ti dí, ọ̀nà tí wọ́n ti ń pín nìyẹn. Bẹ́ẹ̀ ni, àbí tí Yorùbá bá ti gbòmìnira, ọ̀nà tí wọ́n ti ń pín nìyẹn, kò sí kankan fún wọn mọ́. Ìdí nìyí tó fi wá jẹ́ wípé wọ́n wá ń tiraka, wọ́n ń lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti rí i pé àwọn gba ti olóyè Ìgbòho Òòṣà jẹ́. Ṣé wọn pé kò sí nǹkan tí wọn ò gbìyànjú tán? Gbogbo nǹkan ni wọ́n gbé lọ gbìyànjú láti rí pé àwọn fi mú Ìgbòho. Ìgbà tó rí pápá àwọn ò ká Ìgbòho, wọ́n tún lo ọ̀nà ọ̀kọ́rọ́, wọ́n lo àlùmọ̀kọ́rọ́ ìmíì láti lè rí i pé àwọn mú ọmọ Adéyẹmọ. Ah, Ìgbòho Òòṣà, ikú ò ní pa yín fún wa bàbá. A lot of ọ̀nà, débi wípé ìgbà tó tún rí i pé apá àwọn ò ká Ìgbòho, wọ́n tún di gbé blank check wá pé ó dá ọmọ Adéyẹmọ, kọ kókó nǹkan tó o fẹ́. Wọ́n tún ní kó kọ́ millions ní billions ní, àwọn ready láti finance, àwọn ready láti gbowó yẹn lẹ̀ fún un. Débi wípé kò sí nǹkan tí wọn ò fi wọn entice bàbá. Owó ni, wúrà ni, a lot of things just for him to back up, láti lè jọ kókò jẹ́ pé kókò dákẹ́, kó dákariwo pípa. Kò sí ọ̀nà tí wọn ò gbà, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn ni. Ọlọ́run ò gbà fún wọn. Òun ló fi fà á tó fi jẹ́ pé wọ́n rí Ìgbòho bíi pé òun ni ò jẹ́ kó lọ. Gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà, lẹ́yìn tí wọ́n kọ́kọ́ dáná sunlé bàbá tán, rí pé síbẹ̀ apá ò ká, wọ́n tún gbìyànjú, wọ́n tún lo bàbá Tinubu láti lè rí pé àwọn há bàbá, wọ́n há bàbá mọ́ gágá, tó túmọ̀ sí pé kọ́ há bíi kọ́ tì wọ́n mọ́ ẹ̀wọ̀n. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe kí ni ìyẹn ní Kútọ́nù, Ọlọ́run ò tún gbà. Ìgbà tó tún yá sí i lọ́wọ́lọ́wọ́, meeting upon meeting ni wọ́n ń ṣe láti lè rí i pé àwọn mú ọmọ Adéyẹmọ. Ẹ wo, àwọn ò mọ̀ pé ẹni Ọlọ́run ò mú, ẹni Ọlọ́run ò pa, kò sí bàbá ńlá ẹ̀dá kan tí ó lè mú. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa ṣí ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, kò sọ́nà àbáyọ mímọ́. Ẹ wo ọmọ Adéyẹmọ, ikú ò ní pa yín bàbá. Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí ó, bàbá rẹ́rìn ká sọ pa rẹ́rìn.
Bàbá, Ọlọ́run tó ti ń kó yín yọ kò ní í padà lẹ́yìn yín. Ẹ wo àwọn èèyàn, wọ́n ń para nítorí pé wọ́n fẹ́ mú ọmọ Adéyẹmọ. Ọlọ́run ò gbà fún wọn. Ìgbòho ṣá, long life to him, he is our hero. Bẹ́ẹ̀ ni, ọwọ́ òde ní ká yín. Chief Sunday Igboho ṣá is God sent. Ẹni tọ́lọ́run rán ni, kò sẹ́dá kan tó lè mú. So he is fully choosing. Ẹni tí Ọlọ́run ti pèsè sílẹ̀ lódidi fún gbogbo ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run ti pèsè sílẹ̀ lódidi fún gbogbo ìran Yorùbá, tó dẹ̀ jẹ́ pé ẹ̀rí tún wà wípé yes, Ọlọ́run rán, ó tún fi àtìlẹ́yìn ṣe mọ̀ pé nígbà tí Ọlọ́run rán Mósè, ó fún ní ẹni tó tún máa support ẹ̀, which is Professor Banji Akintoye. Ibà bàbá, ikú ò ní pa yín. We really appreciate you. We appreciate our two leaders, Professor Banji Akintoye àti Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Long life, baba. Yorùbá nation, no going back. Yes, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Professor Banji Akintoye and Chief Sunday Igboho ṣá, àwọn ni adarí gidi, àwọn sì ni aṣojú gbogbo Yorùbá nation. Yorùbá nation is the only solution. No retreat, no surrender. Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni, Professor Adébánjí Akíntóyè àti Chief Olóyè Sunday Igboho ṣá, our representative. Yorùbá nation, no going back in Jesus' name. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation la fẹ́. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún, nítorí pé bàbá gbìyànjú. Gbogbo ọ̀nà náà làwọn ọ̀tá ń gbà láti lè rí pa wọ́n mú, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹni Ọlọ́run ò pa, kò má sẹ́dá tó lè mú. Ọlọ́run ò ní gbà fún ẹ̀yin wèrè Fúlàní. Ṣé ẹ̀rọ bójú wa ò tí ì là ní? Ojú wa ti là náà. Ẹ̀ ń pa wá bó ṣe wù yín, ẹ sọ wá di láì ṣe yámútù, ẹ kàn máa yámútù ẹran píw, ẹ máa pa. Ẹ wá sọ wá di nǹkan tó jẹ́ pé ẹ kàn lè mú kẹ́kọ̀ọ́ ṣe anyhow. Nígbà tẹ́ ti rò pé kò sẹ́ni tó máa sọ̀rọ̀, ìgbà tẹ́ ti rò pé kò sẹ́ni tó máa dìde fún wa, ọmọ Adéyẹmọ wá gbéra, ó ní pé sẹ́ẹ̀, ẹ̀yin Fúlàní, àsìkò yìí tó, ẹ fi orí ilẹ̀ bàbá mi lẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ wọ, ẹ ṣí, ẹ jẹ́ kó lọ viral. Àní àti ṣetán àti gba òmìnira wa. Yorùbá nation la fẹ́, no retreat, no surrender. Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho, àwọn nìkan ni aṣojú tí Ọlọ́run yàn fún wa. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation, no going back. Yorùbá land, Yorùbá nation, no retreat, no surrender. La fi ń fàsìkò yìí sọ fún yín pé àgbẹ̀ oníroko títí o kó gbàgbé ilé, bó pẹ́ bóyá ilé làbọ̀ sí mi oko ẹ̀dá. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, la fi sọ pé God bless Yorùbá nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.